Ó tán wọn bí ó tán kúrákúntà wọn pín. Ṣé bá wí fún wọn lọ́jọ́ ọjọ́ sí kánjá parapọ̀ ká gbọ́ orílẹ̀-èdè Yorùbá. Wọ́n fárígá, wọ́n dágun lábẹ́ ẹni wípé kò kàn wọ́n ni. Ọ̀kẹ́rẹ́ gorí ìrókò tán, ojú ọdẹ dá, wọ́n wá ń wò bí agbésùmọ̀mí tọ́wọ́ ìjọba tẹ̀. Ṣé bẹ́ẹ̀ ti gbàgbé òwe ni? Ẹ̀yin lẹ pa lówe lọ́jọ́ ọjọ́ sí wípọ́mọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Pàṣán tọ́ba mi òkè fi ń nà yín ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ẹ ò tí ì rí nǹkan kan. Késekése lẹ rí o, kàṣàkàṣà sì ń bọ̀ lẹ́yìn. Gbogbo ọmọ orílẹ̀-èdè Yorùbá, gbogbo ọmọ òmìnira 2022, ẹ já lọ fọkàn wa balẹ̀, Adélé máa wọlé láìpẹ́, ẹ ṣáà kú ìmúra ní tiwa. Gbogbo àwọn bloggers ìsọnù ọjọ́ sí ń kọ́, níbo ni wọ́n fojú sí? Wọn ò rí nǹkan kan sọ lórí ohun tó ń ṣẹlẹ̀ ní Location 9 mọ́. Ọwọ́ ebi ti bá wọn wèrè, wọn ò mọ tí wọ́n máa sọ mọ́, wọn ò rówó gbà mọ́, wọ́n wá ń gbó bí ajá àdìgbòlugi kiri. Ọmọ Onítìrí pariwo títí lọ́jọ́ kìíní àná, ó lóhun tó ń bọ̀ yìí apá ọmọ Yorùbá ò ní ká, ẹ já tètè kúrò lórílẹ̀‐èdè ìsọnù ká lọ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀‐èdè. Eré ni wọ́n pè é, owó táṣẹ́rẹ́ tí wọ́n fi ń bò wọ́n lójú òun ló mú wọn lójú, owó sọnù tí wọ́n ń kó sí wọn lápò òun ló mú wọn láyà tí wọ́n ń torí ẹ̀ sọ̀sọ́kúsọ kiri orí ayélujára. Àwa dúpẹ́ o, agbọ́ràn sáńgẹ́lì tọ́lọ́run ọba mi òkè yàn. Màmá wa Chief Mrs Modúpẹ́ Onítìrí aya Abíọ́lá tó dolóògbé lọ́jọ́ sí, màmá sáré kìtàkìtà, wọ́n sáré kíjokíjo. Wọ́n rí dájú wípé ọmọ Yorùbá kúrò nínú ẹrẹ̀ èyí tó ń bọ̀ wá rẹ́ gbogbo àwọn ọmọ aláìgbọràn tó ń rẹ́ lọ́wọ́lọ́wọ́. Orílẹ̀-èdè Yorùbá dá dúró ní November 20 ọdún ya 2022, àdúpẹ́. Àwa ti kúrò nínú orílẹ̀-èdè ìsọnù. Bàbá màálùú dúdú, ọmọ yín ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ kẹ́ẹ̀fìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Kí lẹ rí sọ sóhun gbogbo tó ń ṣẹlẹ̀ ní Location 9? Ẹ bóde kẹ́ ẹ wá sọ owó tẹ́ ẹ kó mi lọ́jọ́ ọjọ́ sí ṣóṣìkù lápò. Mo ní kẹ́ ẹ gbìyànjú láti ná fún gbogbo àwọn bloggers ìsọnù yín, torí pé wọn ò rí nǹkan kan sọ sóhun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Location 9. Àánú ṣe mí o fáwọn ọmọ Yorùbá tí ò dá kan mọ̀, torí pé ọ̀pọ̀lọpọ̀ wọn ń wò wípé ṣó lè ṣeé ṣe ni ká gbòmìnira láìsíjà. Ayé ti kọjá bí tẹ́ ẹ fi sí lánàá, ojú ti là kọjá bẹ́ẹ̀ ṣe lérò. Ayé ti kọjá pé dandan ni ká jagun ká tó gbòmìnira. Ìwé ni Chief Mrs Modúpẹ́ọlá Onítìrí aya Abíọ́lá fi tò ó tó sì rí bẹ́ẹ̀. Kò di dandan ká jà o, kò di dandan ká gbébọn, kò di dandan ká hùwà jàǹdùkú kó tó di pa dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ìjọba Adélé ń bọ̀ láìpẹ́, ó máa wọlé. Bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, orílẹ̀-èdè Yorùbá máa bẹ̀rẹ̀ ìjọba wọn. Kò sí ní tí kò wá wọn máa ṣe sí, Yorùbá ti lọ, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀. Bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Adélé máa wọlé, ẹnìkankan ò lè dá dúró. Àwọn kan wá ń gbé pòyì ẹnu, wọ́n ní Bọ́ládélé ti fẹ́ wọlé. Ibẹ̀ ni kẹ́ ẹ jókòó sí, ẹ ṣàfọwọ́ lẹ́rán kẹ́ ẹ máa wòran. Akékaka ranjú bọ̀n ọjọ́ ọjọ́ sí, níbo lòun gan wà? Kò rí un sọ sóhun tó ń ṣẹlẹ̀ ní Location 9 mọ́. Wọ́n wá ń pariwo bí ajá àdìgbòlugi kiri. Obìnrin tó ya wèrè lórí ayélujára lọ́jọ́ ọjọ́ sí tó ń dájọ́, ẹ bá mi sọ fún kí lórí sọ sóhun tó ń ṣẹlẹ̀ ní Location 9. Kò lè dùn mí fún wọn, ajogún ẹ̀wù ni kò mọ ìyá agbádá. Tó bá ṣe wípé ọ̀pọ̀lọpọ̀ wọn wà lórílẹ̀‐èdè tá à ń sọ ni wọn ò bá mọ ohun tá à ń là kọjá lórílẹ̀‐èdè ọ̀hún. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ gbàgbọ́ nínú òmìnira Yorùbá 2022, ẹ já máa fowó sápò òmìnira wa. Ní kété tówó bá ti pé o, àwọn adelé máa wọlé nísàn. Gbogbo ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá pátápátá, ṣe ti múra? Torí pé láìpẹ́ ọjọ́ gbogbo yín lẹ máa kúrò lórí àlééfà yín. Mo fẹ́ kó yé gbogbo yín pátápátá porogodo, adelé ń bọ̀ o, àwa ò fẹ́ jọba yín mọ́ lórílẹ̀‐èdè Yorùbá. Ìjọba ìnira, ìjọba ìpanilẹ́kún, ìjọba ìjínigbé, ìjọba ìpànìyàn, ìfipábánilòpọ̀ sóhun níjọba yín, àwa ò fẹ́ mọ́ o. Àwọn adelé wa ń bọ̀ láìpẹ́.
Ẹ máa digbá kẹ́ ẹ máa dagbọn yín, láìpẹ́ ọjọ́ ẹ máa kúrò nínú ọ́fíìsì tẹ́ wà yẹn. Ìjọba adelé wa ń bọ̀ láti wá gbàjọba níbi tá a ti máa bẹ̀rẹ̀ ìjọba ìrọ̀rùn. Ìjọba tó máa tu gbogbo ọmọ Yorùbá lára, níbi tí ìgbádùn, ayọ̀, ìdùnnú àti ìfọkànbalẹ̀ ti máa tó tilé toko ní. Ìjọba adelé òun lọ́nà àbáyọ sóhun gbogbo tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí. Gbogbo ọmọ Yorùbá, ẹ má jẹ́ arẹ̀wẹ̀sì, ẹ má jẹ́ adúró rárá. Orílẹ̀-èdè wa ti dúró, mo fẹ́ kó yé gbogbo kó wá wa. Tàbí ṣùgbọ́n ò sí o, Yorùbá Nation ti stand.